Ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó mọ́ mi lónìí o, ojúmọ́ ire ni, ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ ire ni. Ojúmọ́ ire ló mọ́ gbogbo kó wá wa lónìí. Ẹ káàárọ̀, ẹ kú ìfọmọnìyàn ṣe, àjíire bí ní gbogbo ibi tá a láǹfààní láti wà ní orí ètò ní òwúrọ̀ yìí. Ojúmọ́ ire o. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ aya Àjàyí, ọmọ oníkìrun àgùnbẹ́, ọmọ afi gbogbo ọjọ́ dára bí egbin. Mo máa ń sọ pé èmi lọmọ bílé sọ ni bílé ò sọ ni àwọ̀ là ń wò. Ẹni bá sì ti wò mí á rẹ́wà Kristi lára mi. Bẹ́ẹ̀ mo gbàgbọ́ pé ẹwà Kristi wà lára gbogbo àwọn tó ń wo ètò yìí náà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé lórí ètò yìí lórí òwúrọ̀, a máa ń ṣíra wa létí, a máa ń bomi ọgbọ́n mu. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan lórí ohunkóhun tí ìbáwò kẹ́ ti máa gbọ́ ètò yìí lówùúrọ̀ yìí. Bóyá lórí ẹ̀rọ alátagbà ní inú ọkọ̀ lẹ́wà ni ẹ ti débi iṣẹ́ ni. Ẹ fún mi ní ìṣẹ́jú péréte, ẹ jẹ́ ká jọ sáré gbọ́ ohun táláyọ̀ká ní sọ fún gbogbo wa lówùúrọ̀ yìí, nítorí pé mo máa ń sọ fún yín pé ohun tọ́ba mi òkè bá ti fi sí mi lẹ́nu, òun náà ni mo máa ń sọ. Ojú rere tàbí ìṣe rere, ìṣe rere èyí tí eléyìnbó ń pè ní goodness. Lórí ìṣe rere yìí, à á fẹ́ gbé yẹ̀wò bí ọjọ́ 2 sí 3, nítorí pé a fẹ́ yànnàná ohun tí ìṣe rere jẹ́. Tá a bá ń sọ̀rọ̀ lórí ìṣe rere, ó jẹ́ ọ̀kan nínú àwọn èso ti ẹ̀mí gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún yín. Ọ̀kan nínú àwọn èso ti ẹ̀mí, ìyẹn ni pé láti inú ni a ti máa ń ro àti ṣe rere. Kì í ṣe ohun tí a lọ ń rà lọ́jà, kì í ṣe ohun tí a lè rí lórí igbá. Inú ni ó ti wá. A máa rò ó pé jẹ́ kí n ṣe kinní yìí. Nígbà tá a bá wá rò ó tán, àá wá wò ó níwà. Àwọn ìṣe rere yìí, ó wá pín sí oríṣiríṣi ọ̀nà bí ipa márùn-ún. Ẹní ṣebi, o ò lè gbàlúbọ́sà kó o fi kálá tàbí kó o ká kòkó. Ohun tó ní kálukú bá gbìn ló máa ká. Àbábọ̀ tí Yorùbá bọ̀, àbájọ tí Yorùbá bọ̀ tí wọ́n sọ pé èbù ìkà tó bù sílẹ̀, aya rẹ̀ á jẹ níbẹ̀, ọmọ ẹ̀ á jẹ níbẹ̀. Ohun tó ní kálukú bá ṣe, òun ló máa gbà. Àwọn oríṣiríṣi ọ̀nà wo ni a fi ń ṣe ìṣe rere yìí tí a fi lè fi wù ú ní ìwà? Àwọn mìíràn wà tí wọ́n ń ṣe ìṣe rere yìí tó jẹ́ pé asán ni. Ìṣe rere asán, èyí tí eléyìnbó ń pè ní eye service. Nígbà tí wọ́n bá rí ẹ tó ń bọ̀, wọ́n á kí ẹ ní mẹ́sàn-án, mẹ́wàá. Ah, Olúwa ṣeun, ọ̀rẹ́ Tolú, àwọn èèyàn mi, àwọn nìyẹn, àbó ò rí wọn. Wọ́n á tẹ́ ẹní, wọ́n á gbẹ́ kòtò, wọ́n á wá tẹ́ni lé lórí, wọ́n á pè ẹ́ pé kó wá jọba. Ah, ó yá jókòó síbí, ìyáàfin, ah, ó ní, ẹ mọ́ ní, ìwọ wá yísẹ̀ padà. Wọ́n á wá wò ẹ́ láti irun orí dé àtẹlẹsẹ̀, àléébù tó ò rí rí láyé, ohun tó ò gbọ́ rí láyé, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní yọ jáde. Ọmọ wo, kí ni tó fà á? Ohun tó ń sọ lẹ́yìn yẹn, kí ló dé tó wá sọ lójú ẹ̀? Abájọ nínú ìwé Kọ́ríńtì orí 5 ẹsẹ̀ 6, Bíbélì ní ìṣeféfé yín kò dára. Ó wà nínú Bíbélì gan. Ìṣeféfé asán, ìṣeféfé ojú. Ó ti fọ̀rọ̀ pọ́n, ó ti sọ tán, ó wá lọ tán, ó wá bẹ̀rẹ̀ sí pé kí ni? Àbí ẹni tí wọ́n tiẹ̀ wá bí ẹ pé lágbájá ń kọ́, ẹ mọ̀ ni.
Ó ti jẹ ẹsẹ̀ ajá. Tẹ bá ṣe báyìí, á ti débi báyìí. Kí la gbé, kí ló ń ju, kí ni tó bí ẹ, kí ni tó ń sọ? Alásọtán. Ó fọ̀rọ̀, ó ti fi ojú, ó ti fi bọ́ṣọ lára onítọ̀hún. Tóun bá wá rí ẹ, á rò pọ̀ rẹ́ òun ni ẹ́. Àfọ̀rọ̀kẹ́lẹ́ ba tẹni jẹ́, àpùrọ́mọ́ni tako ni. Wàá dúró báyìí. Àwọn tó ń ṣe ìṣeféfé asán yìí, tó ń ṣe ìṣerere ti ìṣeféfé asán tí mo pè ní eye service yìí, ní ọ̀pọ̀ ìgbà àwọn gan la máa ń rò wípé àwọn ni ọ̀rẹ́ wa. Àwọn ẹlòmíì tún wà, wọ́n ń ṣe ohun tó yẹ kí wọ́n ṣe nítorí èrè tí wọ́n fẹ́ gbà. Eléyìí ohun tó yẹ kán ṣe ni o, ṣùgbọ́n wàá tún wá rí wọn, wọ́n máa ṣe bí ẹ jẹ́ n sáré bá yín ṣe. Wọ́n á wá ṣe tán, wàá gbọ́ owó dà, owó ọ̀yà dà. Wàá wá máa wò ó pé eléyìí tí ẹ̀ pọ̀ ní ọ̀pọ̀ ibìkan tí mo ti rí rí, àwọn tó ń gbálẹ̀, iṣẹ́ tí wọ́n pè wọ́n sí òun ni láti gbálẹ̀ inú ọgbà kan. Tẹ́ ẹ bá wá ní nǹkan ṣe, wọ́n á tún wá máa sọ fún yín wípé tẹ́ ẹ jẹ́ ká bá yín gba ọ̀kẹ́ fún wa lówó. Kí ni iṣẹ́ tí wọ́n pè wọ́n sí yẹn? Tó bá wùyàn, tí wọ́n bá fẹ́ fún wọn, wọ́n á fún wọn. Ṣùgbọ́n wọ́n tún wá iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe ni o. Ẹ wá wò pé àwọn agbálẹ̀ yẹn wọ́n ṣe dáadáa. Kì í ṣe agbálẹ̀ nìkan lèyí bá wí o, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ náà ni o. Mo kàn fi ń yànnàná ká fi mọ̀ wípé àìmọye oríṣiríṣi ìṣerere tí wàá rò wípé ẹni yìí dẹ̀ ń ṣiṣẹ́ yẹn o, irọ́ irọ́. Ẹ mọ̀ pé mo ti sọ tójú èyí tó ń fi ojú ṣe tó jẹ́ pé onímẹ̀lẹ́ ni. Nígbà tẹ́ ẹ bá jókòó, tó bá ti wá di pé àkókò tí lágbájá fẹ́ dé, àbí àkókò tó fẹ́ gba ọ̀yà, àbí àkókò tí àwọn bóyá à ń ṣe nǹkan tí wọ́n fẹ́ wá bẹ̀ wá wò, á wá sáré síbẹ̀. Èyí tí ẹ̀ pọ̀ mọ́ àwọn tí wọ́n ti wà ní ìpele tó lọ sókè díẹ̀, nítorí pé tó bá sì jẹ́ àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè bọ̀ ni, wọ́n mọ̀ wípé wọ́n ní olùbáwí. Ìwọ tó bá wà nírú ipò báyìí, ṣọ́ọ̀ṣì ìjímèrè kó ṣọ́ gígùn kó má gùngì aládìí. Ìwọ tó ń ṣe rere lórí iṣẹ́ tó fẹ́ ṣe náà nítorí pé ó fẹ́ gba ọ̀yà, ìwọ náà ṣọ́ṣe. Ìṣe rere wà tó jẹ́ rere, tó jẹ́ wípé wọ́n á sọ fún ẹ pé ẹni yìí ó ṣe é tọkàntọkàn ni. Ohun tó ṣe yìí, lágbájá ti ṣe kò rí ṣe. Tẹ́ ẹ bá wo sàkún ẹ̀, ẹ rí pé kì í ṣe pé ó ṣe torí pé ó fẹ́ gba nǹkan kan. Ẹ jẹ́ ká wo ìtọ́nu Bíbélì. Òun ni gbogbo wa fi ń pè ẹni tí mo fẹ́ sọ ìtàn ẹ̀ yìí. Kò mí rò pé ẹnìkan mọ orúkọ ẹ̀ bí kò ṣe aláàánú ará Samaria. Wọ́n ní arìnrìn àjò ni. Ó rí ẹni tí àwọn ọlọ́ṣà ṣá lọ́gbẹ́. Oríṣiríṣi ènìyàn ló ti kọjá tí wọ́n fi sílẹ̀, ṣùgbọ́n ó fi ìrìn àjò ẹ̀ yìí sílẹ̀, ó dẹ̀ bọ́ síbẹ̀, ó dì í, ó gbé lọ léèrò. Gbogbo wa la jọ mọ ìtàn yìí nínú Bíbélì. Ìgbà tí a ka ìtàn yìí ni wọ́n ń pè ní aláàánú ará Samaria. Ọ̀pọ̀ wa náà kì í ṣe pé a ṣe àánú níbi tí a wà yìí. Ọ̀pọ̀ àtẹ̀ní tí ayé sọ wá dà, òun ni pé tá a bá ṣàánú, ibi wà. Ṣùgbọ́n olóòótọ́ kì í kú sípò ìkà. Tó o bá ṣe é tọkàntọkàn, tó jẹ́ pé ìṣerere yẹn o ṣe é tinútinú, èrè yẹn lè má jẹ́ báyìí, ṣùgbọ́n bó pẹ́ bóyá èrè wà ń bẹ̀. Ẹlòmíràn ẹ̀wẹ̀ tó tún ṣe rere òun ni Ẹ́sítérì. Nígbà tí ó gbàdúrà, wọ́n ti ẹ̀pẹ̀dẹ̀ kan fún pé ta ló mọ̀ bóyá torí àkókò yìí la fi gbé ẹ débẹ̀. Tó bá wò ó pé òun ti wà nípò ọlá ni, pé kò sí tó kàn òun. Nígbà tí Mọ́dékàì ní àwọn èèyàn yìí o, kíní kan tó fi kéde àwẹ̀, wọ́n dẹ̀ jọ gbà á, kò fi ipò, kò fi rúra ẹ̀ lójú. Ọ̀pọ̀ wa, ohun tá a fẹ́ jẹ́ àti fi ohun tá a fẹ́ jẹ àti fi ba ohun tá a fẹ́ jẹ́ jẹ́, àti fi ba ọjọ́ ọ̀la wa jẹ́. Ìṣerere wa ń bo ló wà? Ẹ̀rí ọkàn wa ń bo ló wà? Bóyá ò ń gbọ́ mi lówùúrọ̀ yìí tó ti wá ń rò wípé lágbájá ṣẹ̀ mí, mi ò ní ṣe kinní kan, ó bá wá ní ọkàn mìíràn lórí èrò yìí, nítorí pé kí ni ohun tó bá ṣe lónìí, bó pẹ́ bóyá wàá gbèrè ẹ̀. Ó lè pẹ́, ó lè jìnnà, ṣùgbọ́n bí àjọ tá à ń dá ni, ẹnìkan lá kọ́kọ́ kó ìkíní, ẹnìkan lá kó ìkejì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó pẹ́ bóyá, ohun tó o bá gbìn wàá kà. Àwọn èso kan wà tó jẹ́ wípé bóyá láàrin oṣù 3, àwọn míì ọdún dẹ̀ ni. Ṣe rere lónìí kó lè kérè ẹ̀ lọ́la. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ ṣáájú nígbà tá a fẹ́ gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò, mo sọ wípé kì í ṣe tí a fẹ́ sọ ní ẹ̀ẹ̀kan, àtúnṣì bá wa sọ ọ́, nítorí pé kí ni lórí ìṣerere yìí èrè wà fún. Irú àwọn èrè wo ni ó wà? Ẹ jẹ́ ká pàdé lọ́la. Nígbà tó bá di ọ̀la, màá yànnàná àwọn èrè tí ó wà nínú ìṣerere.